Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ máa bá mi like o, ẹ dẹ̀ máa share, kẹ́ ẹ máa bá mi subscribe. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu ń bẹ̀, torí pé ètò ọgbọ́n rèé. Níbẹ̀ náà láti jọ ń fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yá, ẹ já tẹ̀síwájú lórí ètò tòní.
Ṣe rí àwọn tí wọn ò mọ ọ̀tún yàtọ̀ sósì, àwọn ni wọ́n ń hùwà ọmọ àlè. Wọ́n dẹ̀ ní tí ọmọdé ò bá mẹwẹ́ lẹ́wẹ́, tí ò mọ̀wé lówè, a máa já ẹwẹ́ lọ́wọ́ ọ̀tún, àjọwé lọ́wọ́ òsì, àfihàn. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ sọ nípa ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Lájí àbí kí náà pè é yẹn, mi ò fẹ́ sọ nípa tiẹ̀ torí ṣe rí ọmọ burúkú irú wọn, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, torí tí kì bá ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá, kò tọ́ sí lẹ́nu láti lanu sọ̀rọ̀ sí àmì òróró Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́. Ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọ̀pọ̀ igi ló ń bẹ nígbò ká tó mú ọmọ gbẹ́gi. Èèyàn pọ̀ ń lù ú, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run gbà fún ni òun làárẹ̀ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Tábà wá rẹ́ni tó ń pẹ̀gbọ́n ẹ̀, onítọ̀hún kàn já ń pátá ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúró níbẹ̀ yẹn ná. Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ Ìbà Gani Adams, ẹni tọ́lọ́run dá tórìṣà dá ni, akíkanjú ọkùnrin, ẹni tó sùn tó tún bara ẹ̀ lẹ́rù ni Ìbà Gani Adams. Bàbá tiwa ni o, bàbá bàbá bàbá. Ṣe rí Yorùbá, Ògúndé kọrin, ó ní yóò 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 Yorùbá ronú, Yorùbá ò ronú ni. Ẹ dẹ̀ rí ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ó máa ń tẹ̀yàn rìn ni. Tá a bá ti gbà fúnra wa, àlè rọ́nà lọ́nlẹ̀ Yorùbá. Àìfàgbàfẹ́ nìkan òun ni ò jẹ́ káyé ogún. It's not by power, orí ni. Ọlọ́run ló gbé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọlọ́run ló ní kí wọ́n kó rí bẹ́ẹ̀. Ta ló lè bímọ tiẹ̀ kó ní kó ṣẹ̀wọ̀n? Ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ ẹ̀yìn. Kí ló bí ọ̀rọ̀ OPC? Ṣebí ńgbà tí wọ́n yan Yorùbá jẹ́ ni tí wọ́n mú Abíọ́lá tìmọ́lé, tí wọ́n tún ní wọ́n àná June 12. Ṣebí wọ́n tí ìjàngbara fi dìde nìyẹn. Ṣùgbọ́n òun ni ọ̀gá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Fáṣe Freddy Fáṣẹ̀hùn àti àwọn bíi Wọlé Ṣóyínká and many more lọ́n ṣe parapọ̀, lọ́n ṣe dá ẹgbẹ́ ìjàngbara yìí sílẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni kéèyàn ṣe nǹkan kó ṣe tọkàntọkàn, kó dẹ̀ tẹ̀lé òtítọ́. Ọ̀tọ̀ ni kéèyàn máa gbọ̀nà ẹ̀yìn, ọ̀nà ẹ̀kọ́rọ́, kó máa wò pé bóyá nítorí ohun tó fẹ́ jẹ kó gbàgbé nǹkan tó fẹ́ jẹ. Ààrẹ ò torí ohun tó fẹ́ jẹ kó gbàgbé ohun tó fẹ́ jẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò Ah, ìbáṣepé mi náà lè bírú Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́mọ bá máa sọ pé ẹ̀yin ẹ torí pé tí n bá jókòó fúnra mi, tí n bá wo history bàbá wa yìí, inú mi máa ń dádùn ní pé mi ò ṣi ẹgbẹ́ wọ̀, mi ò ṣi èèyàn tẹ̀lé.
lóògùn ọ̀fẹ́ o.
Ok, ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ààrẹ ló dá Àmọ̀tẹ́kùn lẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ni wọ́n pe gbogbo stakeholder, wọ́n pe wọ́n kò sáwọn tí wọ́n pè tán nínú oníjàngbara. Àgbẹ̀kọ̀yà ni Gbogbo ẹ̀ káàkiri ni àwọn tí wọ́n, àwọn hunter, àwọn gbogbo everybody ni wọ́n pè tí wọ́n bá wọn sọ̀rọ̀. Ààrẹ ló dá tálàmọ̀tẹ́kùn, Ààrẹ Ọ̀nà Kakanfò ni.
Lógo ọ̀fẹ́ o.
Ṣùgbọ́n ńgbà tí wọ́n gbé kinní yìí lẹ̀, tí wọ́n dá sílẹ̀ tán, wọ́n hijack ẹ̀. Ààrẹ, Ọlọ́run dẹ̀ dá ààrẹ léèyàn tó jẹ́ wípé kò kí ń wo kókó mọ́ nǹkan. Ààrẹ jẹ́ èèyàn tó jẹ́ pé kì í wá wọ́n mọ́ nǹkan. Ààrẹ jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní vision, tó ní ọjọ́ ọ̀la, tó ti mọ̀ pé ìbẹ̀rẹ̀ nǹkan yìí, àárín ẹ̀rẹ́, ẹ̀yìn ẹ̀rẹ́. Ààrẹ kan wàá wò ó pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ààrẹ yọ̀ǹda. Kí ló ń pè láàrẹ? Àwọn ọ̀dẹ̀ arìndìn kan, wọ́n ní ààrẹ ń wọ white, ààrẹ ń kán ságbádá, ààrẹ ń ṣe báyìí, ààrẹ ń ṣe tọ̀ sáwọn rìndìn ni. Kí ni ká sọ fẹ́ni tó náwó awó ẹ̀ tó fi ń ṣe ètùtù káàkiri ilẹ̀ Yorùbá wípé kí ilẹ̀ kí gbogbo ẹ̀ tù kó bà á máa lọ lókun, pé gbogbo ọmọ ẹ jẹ́ ká rí jẹ, ẹ jẹ́ ká rí mu, wọ́n máa bo lọ́sà, wọ́n máa bo lókun, wọ́n máa lọ sí Ọ̀ṣun, kábí aboyún ilé kó bí wẹ́rẹ́, àwọn àgàn kí wọ́n tọwọ́ àlàbòsùn, Ajagunmalè àwọn òde òru a máa máa bọ́, à ń bọ́ àwọn ọ̀yá mẹ́ta, Ògún, Èṣù, à ń fún wọn ní tiwọn nípasẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lógo ọ̀fẹ́ o.
Ẹni tó bá wá dojú ìjà kọ irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹ rí pé ó ti kùnà, ẹ rí pé onítọ̀hún ti tasẹ̀ àgẹ̀rẹ̀ sípèsè ayé ẹ̀, ó ti ṣetán tó fẹ́ gbọ̀nà ọ̀run lọ. Àwọn ò ní ṣépè, ẹnu wò dẹ̀ ní gbófo. Ẹ jẹ́ ká mú báyìí ní ìlú Èkó tá a wà yìí, yàtọ̀ sí ọ̀rọ̀ Abíọ́lá tí mo kọ́kọ́ mẹ́nu bà lẹ́ẹ̀kan, nígbà tí ó ṣẹlẹ̀ ní Kòròdú tí wọ́n bẹ̀rẹ̀ àwọn ọmọ kéde tí wọ́n sọ pé wọ́n ń fi handkerchief, wọ́n fi ń bò wọ́n lórí, wọ́n ń gba, wọ́n ń tà fún wọn ní 500,000, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ò máa rí iṣẹ́ nílùú Èkó ní Kòròdú, wọ́n ò máa rí iṣẹ́, àwọn ọlọ́pàá ò máa rí iṣẹ́, àfìgbà tí ààrẹ mà ló yá. Nígbà tó yá ààrẹ la mà ká ń kọ nǹkan yẹn. Olóòtú, Ẹ wo, ẹ ṣe rí, tí a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ fact, ẹ jẹ́ ká sọ fact, ẹ jẹ́ ká sọ àṣeyọrí.
Àṣẹ.
Kò ń àwọn ò tẹ̀lé flashing. Èwo ni ká máa celebrity kọ́ là ń sọ, a tẹ̀lé flashing. Láti ìgbà náà, ìjọ àwọn people yóò gbérí mọ́ ní Kòròdú. Ní ilé ọ̀gá wa ní kìnní bí báyìí, àwọn kidnapper, nígbà tí wọ́n gbé àwọn army ńgbà yẹn lọ́hùn, ọ̀gá ló ṣáájú ogun, làwọn sójà yẹn náà tẹ̀lé wọn. Ìyẹn náà wọlé síbẹ̀. Mélòó mélòó la fẹ́ kà, olóòtú?
Sir.
Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà?
Ẹ ṣé, bàbá wa.
Now, ẹni sùúrù, ẹni sùúrù, olóòtú, ẹni sùúrù. Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ni tó yẹ pé ta bá ń ròyìn wọn, ta bá ní ká sọ láti àárọ̀ títí di ilẹ̀ mọ́, a tún máa bẹ̀rẹ̀, nítorí pé àkàìmọye nǹkan làárẹ̀ ń ṣe láti fi support ilẹ̀ yìí. Ṣebí ní ok, níbo làwọn yẹn wà nígbà tí wọ́n lọ fún conference nígbà yẹn lọ́hùn? Ṣebí ààrẹ wà lára àwọn tó ń lọ nílẹ̀ Yorùbá yìí? Wọ́n mú ààrẹ lọ náà, àbí ààrẹ ò sí ní Àbújá ńgbà yẹn ni? Ṣé ààrẹ Ọlọ́run ni ṣé wá wá rẹ́ni tó bá lóun ò gbà fún irú wọn, wọ́n máa lọ, wọ́n máa ìṣó nìṣó jẹ́ o, wọ́n máa nìṣó lọ́run di ààrẹ ni.
Àṣẹ o.
Lágbára àwọn tó ní ilé ayé.
Àṣẹ o.
Now, ẹ wá wò, ẹ jẹ́ ká tún wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàràpá nígbà tí Ìgbòho Sunday Ṣìfolúyẹmọ tó lọ sí Ìbàràpá lọ́jọ́ kìíní àná. Ọ̀rọ̀ yẹn búrẹ́kẹ̀, ṣùgbọ́n láàrin ẹ̀ ń kọ́, lẹ́yìn ìgbà tí Ìgbòho kò ń bẹ̀, wàhálà ṣẹlẹ̀. Ta ló ẹni tó wá kọ́bù ọ̀rọ̀ yẹn? Ṣe bá rẹ ni Ìgbòho lọ lóòótọ́, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Ìgbòho kò ń bẹ̀, wọ́n ẹni down síbẹ̀, wọ́n continue ọ̀rọ̀ yẹn.
Ààrẹ ló ṣẹ̀ṣẹ̀ kó ọmọ ogun lọ síbẹ̀. Ààrẹ ló jẹ́ kó rí ẹ̀ Alimi àbí kí náà ń pe orí Àbókí orí kí Fúlàní yẹn.
Bàbá àbókí yẹn. Fúlàní yẹn.
Ẹ tún wá wọ ọmọ Yorùbá o, kẹ tún wá wọ ọmọ Yorùbá o. Àwọn tí wọ́n tún wá rí mú, wọ́n tún tì wọ́n mágòdì.
Nìbàdàn.
Ẹ wo Yorùbá o. Ṣé rí àwọn àgbàlagbà kan wà tí wọ́n ló ti ṣépè fún ilẹ̀ Yorùbá. Wọ́n ní ọba Awó, orúkọ ọba yẹn sámi díẹ̀.
Okay, sir.
Ọba yẹn lọ́ ló ṣépè fún ilẹ̀ Yorùbá wípé ẹnu Yorùbá ò ní kò. Wọ́n láwólọ́wọ̀ náà sọ bẹ́ẹ̀, wọ́n láfọ̀já náà sọ bẹ́ẹ̀. Kí ló dé táwa máa ká máa bẹ àwọn òrìṣà, ká máa bẹ ọlẹ́dàá wa pé gbogbo nǹkan yìí, èpè yìí kórè kọjá lórí wa? Ẹ wo gba ọ̀rọ̀ June 12, ẹ wo gbogbo ẹ̀. Ìgbà tí wọ́n mú ọ̀gá lọ sí Kuje prison àti bàbá Fred Fáṣẹ̀hùn, ọ̀gá náà dàbí ọgbọ́n ló ní kí bàbá Fred Fáṣẹ̀hùn ṣubú, tí wọ́n fi gbé bàbá lọ sí hospital. From there ni bàbá yẹn fi dèrò lé. Ṣèbọ́gà náà ló dàyàdé. Now, ta ló lè bímọ tiẹ̀ kó ní kó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí i lọ́wọ́, kó kó sí i lẹ́yìn ẹsẹ̀? Ẹ wá ní ó jà fúnlẹ̀ Yorùbá, ẹni kò jà fún Nàìjíríà. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan o, olóòtú.
Àgbẹ̀ sà.
Tí ìjàgbára táwọn ṣe yìí, anything téèyàn bá fẹ́ ṣe, tí ò bá fi ti àwọn ìlú bíi governor, àwọn ọba, àwọn nǹkan kan tí wọn ò bá lọ́wọ́ sí, àwọn náà máa padà náà máa wá sọ pé ẹ lọ mú un. Ta ló ránṣẹ́? Bá ṣe wà ní bá ṣe ní local government, bá ṣe la wà local government wa yìí, tá a bá rí olè, bóyá olè rèé o, àwa ní àbẹ̀rẹ̀ sí ní àjọ ń jà, bóyá agbépòpò àyìnbọn síra wa àbí nǹkan kan, tí ọwọ́ wa bá dùn olè tó bá kú, ọlọ́pàá ò ní sọ pé bẹ́ẹ̀ kò ní. Wọ́n á yìí, wọ́n á ní kì í ṣolè, wọ́n á ní innocent citizen ni. So yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí àwọn certainty a máa ń filẹ̀ ilẹ̀ Yorùbá, uncertainty la máa ń ṣe, olóòtú.
Àgbọ̀yìn sà.
A máa ń fi òótọ́ ọ̀rọ̀ sílẹ̀, a máa máa wá wá irọ́ káàkiri. Oníjàngbara pọ̀, ṣùgbọ́n olórí olórí lolórí máa máa jẹ́. Ẹ jẹ́ ká fi iyì fún ẹnìkan, ẹ jẹ́ ká forí fẹ́nìkan, ẹ jẹ́ ká gbà fúnra wa. Àìfàgbàfẹ́nìkan ò jẹ́ káyé ogún. Tá a bá gbà fúnra wa, báwo la fẹ́ gbalẹ̀ Yorùbá? Bọ́tí tó dùn mí ni wípé àwọn kan á wà, wọ́n á lọ máa ti àwọn kan, wọ́n á máa tì wọ́n. Irọ́ ni o, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni. Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni. Torí ńgbà tó bá yá, àwọn wọn máa padà ní o, wọn ò ní nǹkan kan ṣe sí i. Nígbà tó nílùú tó máa sọ pé ò lè ṣe bí bàbá rẹ ṣe ń ṣe eégún yìí, ò lè ṣe bí bàbá rẹ ṣe ń ṣe, tó náà wáyé tó má dà tó yọ tó géèyàn lórí gbà, tó bá yá á tún yìnbọn padà. Bó bá burú tán, ìwọ nìkan ni ó wọ́n onílù máa palù mọ́ abẹ́ agbádá, ó máa yípo ni o. But ààrẹ jẹ́ èèyàn kan tó ní, tó jẹ́ pé ó ní vision, tó jẹ́ pé ó máa oversee, tó jẹ́ pé ọpọlọ ààrẹ bàbá wa ò kí ń sùn láàárọ̀ lọ́sàn-án, nídàjí láàárọ̀ lọ́sàn-án, lóru lálẹ́, ní gbogbo ìgbà. Ààrẹ jẹ́ni tó jẹ́ wípé, ẹ jẹ́ kí n sọ wípé ààrẹ ti jẹ́ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn áńgẹ́lì tọ́lọ́run dá, gẹ́gẹ́ ká sọ wípé áńgẹ́lì kan tọ́lọ́run dá sílẹ̀ Yorùbá, bó ṣe dá Ànábì wa Muhammad sallallahu alaihi, bó ṣe dá Jésù Kristi, bẹ́ẹ̀ náà ló ṣe dá àmì òróró Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lórúkọ ọ̀fẹ́.
Ṣùgbọ́n àwa Yorùbá kì í gbà fún àmì òróró, a kì í gbà. Orí tó dẹ̀ máa dé adé, inú agogo dẹ ló ti ń jáde. Níwọ̀n ọba ìgbà tí wọ́n bá dẹ̀ ti sọ pé ẹni òrìṣà dá ẹni báyìí, gbogbo látijọ́ ẹni gbogbo àwọn òòṣà ti ń tẹ̀lé, níjọ́ ẹni gbogbo àwọn irúnmọlẹ̀ ti ń tẹ̀lé, tàbá wa rẹni tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, onítọ̀hún ó ń gbẹ́ kòtò ikú fúnra ẹ̀ ni. Nígbà tẹ́ ló ń wọ aṣọ funfun, ṣáṣọ pupa ni kó wọ̀ ni, ṣáṣọ dúdú ni kó wọ̀ ni?
Yé mi o.
Ẹ jọ, mistake táwọn kan ń ṣe ni wípé wọ́n sọ ààrẹ di àwọn tí wọn ò ní ọmọ ogun. Wọ́n believe pé káàrẹ kàn déédéé jáde níjọ́ kan kó sọ pé òun ṣígun, Tí ààrẹ bá ṣígun, olóòtú, ẹ jẹ́ ń ṣe example fún wa. Àpẹẹrẹ ni pé bá a ṣe wà nílùú Èjìgbò yìí, tí ààrẹ bá ní ogun sí o, àwa táwa léjìgbò yà ní kó léjìgbò, àwa la bá máa jagun Èjìgbò. Àwọn tó wà ní Sọlọ ló máa máa jagun Sọlọ. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣé mọ̀ pé àdúgbò wa la yìí sọ yẹn? Bó ṣe máa ṣẹlẹ̀ l'Abẹ́òkúta nìyẹn o, bó ṣe máa ṣẹlẹ̀ nìbàdàn nìyẹn o, bó ṣe máa ṣẹlẹ̀ lóńdó nìyẹn o. Ààrẹ dẹ̀ máa wà lórí àlééfà ẹ̀, ó kàn máa máa pàṣẹ ni. Ṣé ààrẹ ló fẹ́ lọ jà ni àbáwọn ọmọ ogun? Ẹ wá expect kí ààrẹ wá bọ́ kó káàrẹ ṣẹ̀ṣẹ̀ wá wọṣọ kó nǹkan kan sá kó wá bọ́ sí kínní. Kò rí bẹ́ẹ̀, it's not like that. And olórí burúkú kan ó sọ̀rọ̀, ó ní àwọn ọmọ ààrẹ ẹ wọ́n máa ń pé wọ́n máa ń rí ríṣiríṣi, kò ní dá fún níbi tó wà.
Àṣẹ, àṣẹ.
Lágbára àwọn tó nílé ayé, kò ní yẹ mọ́.
Àṣẹ, àṣẹ.
Ewé àkísàn ò ní jó san fún mọ́.
Àṣẹ.
Ah, ah, àwa ń gba salary ni, àwa ń wà òkè. Ẹwọ ọ̀gá wa, ṣé gbogbo owó tí ọ̀gá wa ná, ṣé ó ń gba location ni àbí wọ́n ń fún ọ̀gá tiwa lówó lókè ni? Téèyàn kan fi máa lanu ẹ̀ tó máa ń sọ wípé ààrẹ ló kàn lòun fẹ́ bá sọ ọ̀rọ̀, lòun fẹ́ fi ẹnu ẹ̀tẹ́, òun fẹ́ fi bá irúfẹ́ onítọ̀hún ò ní ní lárí mọ́.
Àṣẹ.
Ah, ah. Olóòtú,
Sà.
ṣé mi ò gba àsìkò yín torí ọ̀rọ̀ yìí pọ̀?
Ẹ máa lọ, sà.
Ní wípé ẹ wá wò ó, tó bá jẹ́ wípé ààrẹ jẹ́ èèyàn kan tí ó jẹ́ àdánìkan jẹ, tí ò fi tó jẹ́ pé láti ṣẹ́rí, ààrẹ dàbí transformer tó ń tanná fún gbogbo aráàlú. Bẹ́ẹ̀ ni ààrẹ ṣe jẹ́ fún àwa o. Ṣùgbọ́n ẹni tó bá kánjú, tó kánjú lẹ́yìn ààrẹ, òun náà fẹ́ dọ̀gá, òun náà fẹ́ dọ̀gá, mo fẹ́ wọ́n rí mi. Kò dìgbà tá a bá gun àkàbà ká tó ga láyé, olóòtú.
Àgbọ́yé, sà.
Ọlọ́run ló ń gbé ní ga. Ẹ gbọ́, orúkọ tèmi agbéniga bí ajé ò lè wọ ṣòkòtò ẹtù, àgbà bọ́ ṣòkòtò bí ò bá fún wọn tó aṣọ wọn. Èmi ọmọ ìmálà, ọmọ kó bí ẹyẹ sọgi.
Báwa.
Ẹgbàmọlúṣàbí ni mí, agbòǹgbò àkàlà, torí èèyàn nílé bàbá kó má nílé ìyá. Ẹ wo bí ṣe rí àwọn kan wà tó jẹ́ wípé tẹ̀sẹ̀ wò wọ́n yẹn, ẹlòmíì ẹnu lásán lónìí o, kò láyà, kò ní nǹkan kan, camouflage lásán lásán, ẹni kó délẹ̀. Ó mú mi rántí ọ̀gá wa kan, Gbẹ̀ngà Àyàngbèrò ní Òṣòdì sọ̀rọ̀ ìtawà yìí, kọ́lọ́n àwòrán kó máa jẹ nímọ̀, kọ́lọ́n bá ń fọ̀rún kẹ́. Àwọn èèyàn nìyẹn, àwọn yóò dalẹ̀ ààrẹ tó fi kú, òun làwọn náà dẹ̀ tẹ̀lé. Àwa náà dẹ̀ ní dalẹ̀ ààrẹ tá a máa ta á ní dalẹ̀ ààrẹ títí láé, a máa máa tẹ̀lé ni.
Àṣẹ.
Àwọn tí wọ́n bá ń kánjú, ẹ jẹ́ kí wọ́n máa kánjú, torí pé ó ń ya àwa náà. Àwa náà kí ni kí n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Ọmọ mi jáde yunifásitì, mo sì tún ní àwọn méjì tó tún wà ní higher institution, mo ní tó wà secondary school yìí, iṣẹ́ mi dẹ̀ lọ déédéé, mi ò jáde náà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ẹ wá wo àwọn tó ń tẹ̀lé ààrẹ. Ààrẹ fi àyè ibi tó ti máa máa jẹun lẹ̀ fún wọn, bẹ́ẹ̀ làárẹ̀ dẹ̀ ń ṣe fún wọn, bẹ́ẹ̀ ni ààrẹ dẹ̀ tún ń ṣe fún wọn, torí pé tí ò bá rí bẹ́ẹ̀, wọn ò ní máa tẹ̀lé, wọn ò ní máa tẹ̀lé ààrẹ. Àwa gbàfọ́ lórí wa, olóòtú, àgbàfọ́ lórí wa.
Thank you so much, sir. Ìbéèrè wa tí a fẹ́ béèrè lọ, ìbéèrè méjì péré náà ni kí a tó máa lọ.
All right.
Ǹjẹ́ ẹ lè bá wa rí ibì kan nílẹ̀ Yorùbá wa, nílẹ̀ káàárọ̀ jìrè, tí ààrẹ ò ṣe ètùtù dé, àbí tí ọwọ́ ọjà wọn ò dé, tí wọn ò sọ pé ibi báyìí ṣe pàtì ilẹ̀ Yorùbá, àbí bíbá yìí kò kàn wá, kò yẹ ká ṣe àwọn òrìṣà tí wọ́n ń bọ níbẹ̀, àwọn ìṣẹ̀ǹdàbáyé bàbá wa, kò yẹ kí a bá wọn ṣe níbẹ̀? Ṣé a lè rí irú ìlú bẹ́ẹ̀ kẹ́ bá dákọ̀ ẹ̀, sà?
Olóòtú, ṣe rọ̀rọ̀ tẹ́ béèrè, ọ̀rọ̀ ńlá ni o.
Ẹ̀ sà.
Ìyẹn la fi máa mọ̀ wípé èèyàn ńlá ni Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ọ̀fẹ́.
Lóògùn ọ̀fẹ́. Ìyẹn la fi máa mọ̀ wípé akíkanjú ọkùnrin ni Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ọ̀fẹ́.
Ìyẹn la fi máa mọ̀ wípé èèyàn tí ó lówó, tí ò sọ pé tara òun nìkan lòun mọ̀, òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ọ̀fẹ́.
Ok, Èkó la ti ń ṣe Olókun Ọlọ́sà, a máa bọ òkun, a máa bọ ọ̀sà. Òkè Ìbàdàn, Ìbàdàn láti ń lọ ṣe o. Oǹdó, a máa ń lọ sí Arigidi Àkókó, ibẹ̀ láti máa ń lọ ṣe ọdún Kìíní bẹ́ẹ̀ o.
Ọ̀kọ́ta. Ọ̀kọ́ta.
Ọ̀kọ́ta festival. Abẹ́òkúta láti ń lọ bọ Olúmọ o. Kẹtùwá wò Ìbàràpá, Ìbàràpá, ibẹ̀ láti máa ń lọ bọ Ọbàtálá, Ọbàtá òòṣà Ìbàràpá, ààrẹ náà ni o.
Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo níbẹ̀, ààrẹ ló ń bọ̀ o. Wọn kò sẹ́ni tó kówó fún wọn o.
Ọya.
A máa lọ sí Ọya ní Kwara ń bẹ̀ yẹn, a máa lọ bọ Ọya. A tún ṣe ọdún àwọn ìyá àyà, àwọn ìyá, torí pé Ọlọ́run sọ pé òun gbé ilé ayé fún àwọn kan. A tún ṣe ọdún àwọn ìyá àyà. À ń ṣe ọdún ajé láyé ọ̀tọ̀. À ń ṣe ọdún ajé, wet festival, Èkó yìí náà ni o. A máa ń ṣe é ní Ẹ̀pẹ́. Àbẹ́pẹ́ ò ń ṣe ara Èkó ni?
Èkó ni sà.
Ibẹ̀ la ti ń ṣe wet festival. Bí ààrẹ ṣe sọ, ká sọ níwọ̀nba bẹ́ẹ̀ káàkiri, bí ààrẹ ṣe nawọ́ káàkiri tó ń bọ gbogbo ẹ̀ pé kó lè tù, kó lè bà fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ọba kan wà, olóòtú, àwọn ọba kan wà, wọn ò pọ́nra wọn lé débi pé wọ́n fẹ́ pọ́n ààrẹ lé. Ihun tó burú jù ní kí ààrẹ dé ibì kan pé bóyá, for example, wípé ok, nínú local government yóò bóyá wọ́n fẹ́ ṣe NCC àbí wọ́n fẹ́ ṣe nǹkan kan, ọba ìlú yẹn gbọ́dọ̀ jókòó ta ààrẹ.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọba ìlú yẹn gbọ́dọ̀ wà pẹ̀lú ààrẹ. Ìyẹn la máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ọba yẹn bá ààrẹ ṣe, ọba yẹn gbà fún ààrẹ. Ọba tí ò bá dẹ̀ tẹ̀lé ààrẹ, tí ò gbà fún, òun náà ti ṣẹ̀ sí adé Oòduà, torí adé Oòduà òun ni gbogbo ọba dé sórí. Tàbá rí ọba aládé tó bá lóun ò gbà fún ààrẹ, ó ń ṣẹ̀ sí ìpọ̀nrí ni o, ó ń ṣẹ̀ sí Oòduà ni o. Kí ló mú ọba tí ò lè súnmọ́ ààrẹ? Ẹ wo àwọn ọba wa kan tí wọ́n ní oúnjẹ, kí ló kí ẹdúró ẹdúró, wọ́n lọ́mọdé lówó ẹni òlógùn, kí náà fi ń ṣoògùn?
Owó ni.
Ah! Owó náà fi ń ṣoògùn. Tó o bá ní owó lọ́wọ́, tó o bá dé ọ̀dọ̀ àwọn àgbàlagbà, olóòtú, oògùn tó jẹ́ pé bàbá yẹn ń lò fúnra rẹ̀, tó bá dùn bàbá yẹn ní wá ní ẹgbà ń ṣe ní báyìí ní kẹ́ ṣe lò, báyìí ní kẹ́ ṣe lò. Báwo lọba ṣe máa wá wà tí ò ní lágbára? Ọba tí ò bá ti fi tààrẹ ṣe ò lè lágbára. Bó bá lágbára gan-an, àwọn tó nílé ayé máa lẹ̀sẹ̀ agbára ẹ̀. Yes, olórí ológun ilẹ̀ Yorùbá òun làárẹ̀, ẹ gbọ́dọ̀ fi tiẹ̀ ṣe. Ah, ojú ti àgbẹ̀ ọ̀jẹ̀ tó ní oògùn arẹmọ tí ò ní tìkà ńlé. Má tàgbà mọ́lẹ̀ gbọ́dọ̀ wà, má tẹmọ́ mi mọ́lẹ̀ gbọ́dọ̀ wà.
Má rí mi fín.
Ààrẹ kọjá ẹni àrífín, olóòtú.
Ẹ ṣé gan sàrà bá wa. Ẹ̀kejì tá a fẹ́ béèrè lọ́wọ́ yín, à ń gbọ́ tí àwọn kan sọ lórí afẹ́fẹ́ pé àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn kankan, àwọn ò lọ sí school, pé illiterate ló pọ̀ láàrin wọn. Àwa ń rẹ́rìn-ín pé ṣé lóòótọ́ ni pé kò sí ẹ̀sẹ̀ nìkankan tó lọ school lẹ́yìn gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ààrẹ? Afẹ́kẹ́ bá a ṣàlàyé níwọ̀nba díẹ̀ sà.
You see, nǹkan tí mo sọ dá, nǹkan tí mo kọ́kọ́ sọ tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n sọ bẹ́ẹ̀ náà sáàrẹ̀, kò lọ léèwé, kò lọ léèwé, kò lọ léèwé, ojú wọn náà ni. Wèrè ẹlòmíì, òyìnbó tí ààrẹ ń sọ kò lè gbọ́, kò dẹ̀ lè sọ. Nígbà tí ìjàngbara yìí dẹ̀ bẹ̀rẹ̀, tí wọ́n ti ń bú wa wípé illiterate ni wọ́n, wọn ò kàwé, ni mo ṣe sọ ní ẹ̀ẹ̀kan wípé ààrẹ jẹ́ èèyàn tó jẹ́ pé ó mọ ìbẹ̀rẹ̀, ó mọ àárín, ó dẹ̀ mọ òpin. Ni ààrẹ ti sọ fún gbogbo àwọn tó jẹ́ pé ó wà, tó jẹ́ pé local government pátápátá, gbogbo yín ẹ lọ kàwé o, gbogbo yín ẹ lọ kàwé o. Gbogbo àwọn ọ̀gá pátápátá títí kọ́mọ ẹ̀yìn làárẹ̀ sọ pé ìwọ tó bá jáde secondary school, tó bá rí pé pépà ẹ kù díẹ̀ káàtó, lọ kàwé sí.
Débi wípé ọ̀gá tún ní adviser on educational level. Débi pé ìwọ tí ọ̀rọ̀ ẹ̀kọ́ ò bá yé, o máa lọ bá ẹni yẹn, á ṣàlàyé fún ẹ, á mú ẹ tọ̀nà láti lè kàwé. Ṣe ara àwọn tó sọ yẹn, wọn ò rí nǹkan sọ. Àgbọ̀nrín èṣí òun ni wọ́n ń jẹ lọ́bẹ̀. OPC, OPC táwọn àyè corporate OPC ni, it's not for hooliganism, it's not for thuggery. Ẹ gbọ́, àwọn ò ń ṣe OPC olóòórùn, ó ti kọjá bẹ́ẹ̀. Olóòtú, àwọn tó ń sọ yẹn, wọn ò rí ń sọ, wọn ò rí ń sọ.
Ẹ jọ̀ọ́, ká tó máa lọ, kí ni àmọ̀ràn tẹ́ ní fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀?
Ẹ ṣé, olóòtú. Àmọ̀ràn tí mo ní fún gbogbo Yorùbá òun ni pé ẹ jẹ́ ká ní àmúmọ́ra, ẹ jẹ́ ká ní àfaradà, ká dẹ̀ ní pé ká tẹ̀lé olórí, ká gbà fúnra wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àìfàgbàfẹ́ nìkan kò jẹ́ káyé ogún. Mo fẹ́ kán gbóhùn mi, mo fẹ́ kán mọ̀ pé akọni ni mí, mo fẹ́ kán mọ̀ pé ológun ni mí, mo fẹ́ kán mọ̀ pé mi náà jọ̀gá. Òun ló ń jẹ́ a ní ìdá ti segment tí gbogbo abájọ jókòó. Wọ́n níta Yorùbá níta bá tọ̀ sí ojú kan ṣo títọ̀ bá wó. Wọ́n ní kíní kíní wò ìwòrìwò wò ìhun tá a bá jìjọ wò gbogbo ló ń gún. Tá gbogbo wa bá parapọ̀, tá a fìmọ̀ ṣọ̀kan, tí ọkàn wa bá ṣọ̀kan, tí ìmọ̀ wa ṣọ̀kan nílẹ̀ Yorùbá, àárọ̀ náà lọ o. Kí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ohun wa kó ṣọ̀kan, kí wọ́n jẹ́ kí ọkàn wa ṣọ̀kan, ká dẹ̀ gbà fúnra wa. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣé gan sa.
Ẹ kú àtàárọ̀, ẹ kú òtò tòní. Ẹ rí pé tó ọ̀hún dùn ó lárinrin, onígbọ́ngbọ́n nú ẹ ò bàbá àwa la sọ̀rọ̀ ṣe, a kì í ṣe àsọ̀rọ̀ dànù.
Ẹ káàsán, ẹ káàárọ̀, bàbá wa. A ní kí a wá ṣe àwọn ìbéèrè.
Èyí tá a bá ti sọ fún yín, dandan ni pé ká mú ṣẹ. Tó kò ní jù báyìí lọ o, kì í pọ̀ kó dùn, ṣókí báyìí òun náà lọ́bẹ̀ oge. Àmọ́ àwa làwa ò máa wá, ẹ̀yin náà làwa ò máa bá. Ẹ má gbàgbé, ẹ máa bá ń like ètò, kẹ́ ẹ máa bá ń share o. Bákan náà, ẹ máa bá ń subscribe ká lè jọ máa pọ̀ sí, nítorí pé wọ́n ní ọmọ yọyọ ní nílé aládì. Tó títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì Wo TV. Àdìgbò lódòdó ràwọ̀ ni mò ń jẹ́. Ìjípò ní mi ọmọ àdìtú ọmọ adábọ̀ ọmọ alájẹkújẹ́ lọ́mọ àfọ̀gọ̀ sàárà kú mẹ́jẹ kú mẹ́lùkú ìjẹun tó ń ti ní bàbá tèmi lọ́mú lẹ́gùn rí ọ̀tá ọmọ jẹ́jọ́. Mo ń dágbére fún yín pé ká sùn ká jí láyọ̀ o. Ire.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.